نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، أحييكم بتحية الإسلامية قائلا السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام.
Ọpẹ́ ni fún Ọlọ́run, ìkẹ́ àti ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad àtàwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà àti gbogbo àwọn olùtẹ̀lé súnà rẹ̀ títí di ọjọ́ kan yìí. Eléyìí ni ìtẹ̀síwájú nínú tafsirul Qur'an Karim ní ààyè tí a ti ń tẹ̀síwájú nínú Suratul An'am, àyà ẹlẹ́ẹ̀kẹta. Ọlọ́run ọba subhanahu wa ta'ala kọ́yẹ kógbó ó ń fira ẹ̀ hàn wá láti mọ pàápàá ta ni Ọlọ́run ọba àti bíbàbàrà àti títóbi rẹ̀ látara àwọn ntọ́dá subhanahu wa ta'ala àtàrà àwọn ṣe rẹ̀. Ọlọ́run ní wa huwa Allahu fi samawati wa fil ardi. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون.
طيب.
أعوذ بالله من الشيطان الرجيم. وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون.
Ọlọ́run ọba àlekèọlá wa huwa Allah, òun náà ni Ọlọ́run, fi samawati wa fil ard, ní gbogbo sánmà àti ní ilẹ̀ kò sí Ọlọ́run ọba míì. Ya'lamu sirrakum wa jahrakum, Ọlọ́run máa kọ̀kọ̀ yín ó sì máa gbangba yín. La yakhfa alayhi shay, kò sí ní tó pamọ́ fọlọ́run ọba. Àwọn mufassirun wọ́n ya pẹ́ẹ́nu lórí àyà yìí ní pàápàá kíni ìtumọ̀ ẹ̀, kíni ìtumọ̀ bó o láàṣẹ tú àyà yìí, kí lọ́lọ́run gbà lérò, kí lọ́lọ́run ń bá wa sọ wípé wa huwa Allah fi samawati wa fil ardi. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn mufassiruna sọ lórí àyà yìí. Ikhtalafa mufassiru hazil àyà ala aqwal ba'da ittifaqi ala takhti'ati qawli jahmiyyah awwal alqailin ta'ala Allahu an qawlihim uluwan kabira. Ẹnu kò lórí ìtumọ̀ ẹyọ kan, ìtẹnukò lórí ẹ̀ òun náà ní àṣìṣe àṣìtú àwọn jahmiya, àwọn kan inú àwọn aládàádáálẹ̀ ni tí wọ́n ti pẹ́ lọ́jọ́ tó ti pẹ́, à ń pè wọ́n ní jahmiya. Àwọn tí wọ́n jáde tí wọ́n yọ gbóngbó àtòlù tí ẹ̀sìn Ọlọ́run ọba yàtọ̀ sí ìtumọ̀ táwọn sàábé tí wọ́n túmọ̀ alukur'an. Inú ọ̀rọ̀ ẹnu wọn, Ọlọ́run ọba má Ọlọ́run ọba ga tayọ tí wọ́n wí. Inú àkídà wọn, àwọn túmọ̀ àyà yìí wípé Ọlọ́run ọba annahu fi kulli makan, ní gbogbo àyè lọ́lọ́run ọba wà. Subhanallah. Hamalu al-aya bidhalik ala dhalik.
Lórí epo sì jẹ́ wípé fàlà asáhù minal akwal, èyí tó fi fẹsẹ̀ rinlẹ̀ jù nínú ọ̀rọ̀ táwọn àáfàá, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, àwọn àáfàá alákìídà, àwọn alágbòye nínú ẹ̀sìn látọ̀dọ̀ àwọn sọ̀hábà, wọ́n ní túmọ̀ ẹ̀ ní wípé annahu madi'uwullah fi samawati wa fil ard. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, wa huwa Allah fi samawati wa fil ard. Ọlọ́run ọba yìí ó ní Ọlọ́run ọba tá a ké pè, òun lọ́lọ́run ọba tí gbogbo àwọn tí ń bẹ ń sánmà ń pè. Ohun kan oṣù yìí náà ni gbogbo àwọn tọ́lọ́run ọba dá sórílẹ̀ ayé ń ké pè. Ìyẹn ni pé òun nìkan ni à ń jọ́sìn fún. Ará sánmà jọ́sìn fún nǹkan míì. Àwọn ará orílẹ̀ ayé, àwọn tọ́lọ́run ọba dá sórílẹ̀, Ọlọ́run ọba yìí nìkan náà lọ́lẹ́tọ̀ọ́ kí wọ́n máa sìn, àfàwọn tí wọ́n bá gbẹ̀rù gbọ́n rí. Àyàbùdùhù wáyọ̀wáhídùhù, wọ́n ń jọ́sìn fún, wọ́n ń sìn, wọ́n sì mú láàṣọ. Wàyùkírù lahu bil ilahiyya man fi samawati wa man fil ardi. Gbogbo ntí ń bẹ ní sámà tọ́lọ́run ọba dá síbẹ̀, gbogbo ntí Ọlọ́run ọba dá sórílẹ̀ ayé, wọ́n ń fi rinlẹ̀, wọ́n ń fi ìjẹ́ Ọlọ́run tá a sìn rinlẹ̀ fọlọ́run ọba yìí nìkan ni. Ọlọ́run ọba nìkan là á sìn, ó là á wárí fún. Wa yusammunahu Allah, Allah àbárẹ́ ni tí ń bá a jó kọ bí. Yad'unahu ragaban wa rahban, wọ́n ń ké pọlọ́run náà nítẹni tí ń sojú kòkòrò kẹrẹ̀, ẹni tí ń páyà àyà Ọlọ́run ọba. Illa man kafara minal jinni wal ins, àfi èyí tó bá ya pòkì, tó ya aláyàkókò nàkí, tó sì kọ́ ń kíná sọ́lọ́run, tó ṣe kèfèrí inú ran àlìjànú àtọmọ ẹ̀dẹ́ ènìyàn. Tá a bá wọnú súratu Zukhruf, Ọlọ́run ọba subhanahu wa ta'ala, a rí i pé àyà yìí ó ní ìbátan, ó sì ní àfijọ pẹ̀lú àyà tí ń bẹnu súratu Zukhruf, àyà ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gọ́rin, tọ́lọ́run ọba àlekè ọlá ní wa huwa alladhi fi samai ilahun wa fil ardi ilah. Ọlọ́run ọba yìí, huwa alladhi fi sama wa huwa alladhi fi sama ilahun. Ń túmọ̀ sí wípé àṣetúmọ̀ tí ọ̀dà òní ká máa sọ pé Ọlọ́run ọba ń bẹ ń bi gbogbo ààyè. Èyí tó sì pé àwọn ń súfí, àwọn alákọ̀ọ́yọ alátayọ àlà tá a náà jogún ẹ̀ látàhán àwọn jàmíyà tí a ní gbogbo nǹkan gbogbo nǹkan náà lọ́lọ́run ọba. Wahdaniyatillah lọ́dọ̀ tiẹ̀ ó ní pé gbogbo nǹkan, ṣé máikrófóònù yìí náà Ọlọ́run ni. Tẹ́ ẹ bá wá mú wọn ní kánábùsẹ́, wọ́n wà sẹ́rí wọn ni ebi àfọ olórin ni wà fi kulli shay'in lahu ayatun tadullu ala annahu wahidun. Wípé lára gbogbo nǹkan pátápátá, àmì Ọlọ́run ọba bẹ́ẹ̀, àmì ẹ̀ náà lọ́lọ́run. Ṣé bolo ṣe ń tolórin wá sọ ni pé nǹkan náà lọ́lọ́run, Ọlọ́run bẹ láàyè, Ọlọ́run bẹ nu sálángá náà. Fi kulli makan ta'ala Allahu an dhalik uluwan kabira. Ta'ala Allahu an dhalik uluwan kabira. Wa huwa alladhi fi samai ilahun wa fil ardi ilah. Huwa ilahun ma fi sama. Ọlọ́run ọba yìí ni Ọlọ́run gbogbo ohun tí ń bẹ ń sánmà, gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba dá sí sánmà, Ọlọ́run ọba yìí náà lọ́lọ́run wa, òun lolùjọ́sìn fún tí a ń jọ́sìn fún. Wa ilahun man fil ard, ohun kan yìí náà ni olùjọ́sìn fún gbogbo ohun tí ń bẹ lórílẹ̀, tọ́lọ́run ọba tọ́la ẹ̀sìn bọ̀ án lọ́rùn pé Ọlọ́run yìí ni kẹ́ ẹ máa sìn, jalla jalaluhu. Wa ala hadha fayakunu qawluhu ya'lamu sirrakum wa jahrakum. Èyí ó máa túmọ̀ sí khabaran aw halan. Khabaru ni yóò jẹ́ àbí hal, wípé ya'lamu sirrakum wa jahrakum. Ọlọ́run ọba ọ̀hún náà ọmọ kọ̀kọ̀ yín, ọmọ gbangba yín, gbogbo ń tẹ́ ẹ ṣe ní kọ̀kọ̀ Ọlọ́run yìí mà, gbogbo ń tẹ́ ẹ ń ṣe tó hàn gbangba Ọlọ́run ọba mà, jalla jalaluhu. Wa ma ta'tihim wa ya'lamu ma taksibun. Ọlọ́run ọba sì máa ń tẹ̀ ń ṣe gbogbo iṣẹ́ ọwọ́ yín kò pamọ́ fọlọ́run ọba. Èyí tẹ́ ẹ ṣe ní kọ̀kọ̀ Ọlọ́run mà, èyí tẹ́ ẹ ṣe ní gbangba Ọlọ́run mà.
Èyí tó dáa Ọlọ́run mà, èyí tí ò dáa Ọlọ́run mà, jalla jalaluhu. Ìmọ̀ Ọlọ́run rọ́ọ̀kì ká gbogbo nǹkan. Ọlọ́run ọba ó tóbi tayọ ẹni tí ahọ́n ẹ̀dá lè ròyìn pé bọ́lọ́run ọba ṣe rí ni. A máa fi ìtumọ̀ tì sára bọ́lọ́run ọba ṣe tó, bọ́lọ́run ọba ṣe pera rẹ̀, ẹnìkan ẹnu rẹ̀ ọ̀gbá kópò wọn máa wá ṣàlàyé Ọlọ́run ọba pé agbọ̀n bí Ọlọ́run ọba wà ní. Lẹ́yìn ìgbà tó ti ròyìn ara rẹ̀, laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir, tó sì tún ṣàlàyé fún wa wípé ohun Ọlọ́run ọba ń bẹ ní òkè sánmà ló òun gún wà lórí àlẹ́ àràṣì rẹ̀. Ó tayọ làákàyè rẹ̀, ó tayọ làákàyè rẹ̀ kọ́ ọ máa wá pé ṣé wàá sọ pé Ọlọ́run ọba agbọ̀n bí ọ wà ní ọ̀dà agbọ̀n bu lọ́wọ́ wà ń sánmà, sọ́lọ̀ ń dà gẹ́gẹ́ bí rẹ̀ ni àbọ̀dà gẹ́gẹ́ bí àwọn baba ńlá yín, tòró ń lọ́sẹ̀dá ohun gbogbo, ohun tí ń bẹ ṣáájú kí gbogbo nǹkan ó tó máa bẹ, jalla jalaluhu. Naam.
وما تاتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين.
وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين.
Ọlọ́run ọba tó ń fún wa nírò nípa àwọn ọ̀ṣẹ́bọ, àwọn tí wọ́n pọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́, àwọn olùtayọ ààlà, àwọn tí wọ́n gbẹ́rù gbọ́n rí lára òfin Ọlọ́run ọba. Ọlọ́run fún àrò. Ọlọ́run ní wa ma ta'tihim min ayatin min ayati rabbihim. Ọlọ́run ní àmì kan inú àwọn mẹ́ẹ̀rírí, inú àwọn yàwá wò, mu'jizat wa hujjatun mina dalalati ala wahdaniyati Allah, èyí tí ń tọ́ka àwọn oríṣiríṣi nǹkan àwíjàre, àwọn àdíọ̀ràn pàtàkì tí ń tọ́ka sí ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run ọba. Gbogbo àwọn àyà wọ̀nyí, Ọlọ́run ní ọ̀kan nínú àwọn àmì wọ̀nyí kò dé wá bá wọn àwọn ọ̀ṣẹbọ nínú àwọn àmì Ọlọ́run ọba, èyí tí ń tọ́ka pọ́lọ́run ọ̀kan ṣoṣo ni, èyí tí ń jí àmà ìjẹ́ òdodo iṣẹ́ tànàbí Muhammad wá jẹ́ sallallahu alayhi wa alihi wa sallam, àtàwọn òjíṣẹ́ tí wọ́n ti ṣáájú rẹ̀, sidqi rusulihi alkiram fa innahum yuriduna anha, wọ́n bá takò, wọ́n yí padà, wọ́n gbẹ́rù gbọ́n rí, fala yanzuruna ilayha wala yubaluna biha, wọn ò ní tiẹ̀, wọn ò ní bẹ́jú wo bẹ̀, làákàyè wọn ò ní sọ fún wọn pé a látara nǹkan yìí a Ọlọ́run lọ́lọ́run, wọn ò sì ní dààmú látara àwọn oríṣiríṣi àwọn àmì wọ̀nyí. Ńlọ́lọ́run ní àmì kan nínú àwọn àmì Ọlọ́run kò dé wá bá wọn rí, àfi kó já sí wípé kí wọ́n máa takò àwọn àmì yẹn, àfi kí wọ́n gúnrí kúrò níbẹ̀, kí wọ́n yíjú pé a eléyìí ò rí bá wọn jẹ. Ọlọ́run ní fakad kadhabu bil haqq.
فقد كذبوا بالحق لما جاءهم فسوف ياتيهم أنباء ما كانوا به يستهزئون.
فقد كذبوا بالحق لما جاءهم فسوف يأتيهم أنباء ما كانوا به يستهزئون.
Faqad kadhabu bil haqq. Ọlọ́run ọba àlekè ọlá ní dájú sáká ní pàápàá àkíkà wọ́n ti pe òdodo nírọ́, lamma ja'ahum, nígbà tí òdodo ìdè wá bá wọn, ìgbò òdodo dé àwọn nírọ́ ni kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Fasawfa yatihim amba'u ma kanu bihi yastahzi'un. Ọlọ́run ní ntí a mú ní yẹ̀yẹ́ ni, ntí a mú ní nǹkan ẹ̀fẹ̀, ntí a mú ní nǹkan aré ni, ìró rẹ̀ ń bọ̀ wá bá wọn, wọ́n ń bọ̀ wá mà. Wa hadha tahdidun lahum, na'am, wa wa'idun shadidun ala takdhibihim bil haqq.
Eléyìí ìdẹ́rùbà ni Ọlọ́run fi eléyìí dẹ́rùbà wọn pé kí wọ́n mọ̀. Nǹkan ẹ̀rù jẹ̀jẹ̀ lélẹ́yìí tọ́lọ́run sọ yìí pé a bí ká pé lágbájá ọ̀ ń bọ̀ wá mọ̀. Ṣé gbogbo àmì yìí báyìí kò sì fi hàn ọ́, ọ̀mẹni tí ń sọ̀rọ̀, ọ̀mẹni aránṣẹ́, ọ̀mọrúṣẹ́ tá a fi rán wọn, ọ̀ wà á mọ̀. Ẹni a bá sọ fún pé ọ̀ ń bọ̀ wá mọ̀, òun náà ti mọ̀ pé nǹkan ó máa ṣẹlẹ̀. Eléyìí sì túmọ̀ sí wípé àìmọ̀ wọn ni àbí pípè tí wọ́n pe àwọn òjíṣẹ́ yìí ní irọ́ tí wọ́n pèsè tí wọ́n sì wàá jẹ́ nírọ́ yìí, tọ́ ọ dájúdájú wípé a pèsè ìyàálẹ̀ fún wa nù lórí pípè tí wọ́n pe nǹkan yìí nọ́. Torí pé Ọlọ́run ní irú àwọn nǹkan wọ̀nyí ń bọ̀ wá bá wọn, wọ́n ń bọ̀ wá rí pàápàá rẹ̀ lálùkìyámà, wọn ó sì wá tọ́yà rẹ̀ wò. Ọlọ́run ọba subhanahu wa ta'ala kò wá fi àwọn ẹrú ẹ̀ lẹ̀ látara ń táwọn kan ti ṣe. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó wá ń ṣe wáàsí fáwọn èrò ẹ̀yìn, ẹ má ṣe bíi tiwọn o, kí n tó ṣẹlẹ̀ sí wọn kó má bàa wá ṣẹlẹ̀ sẹ́yìn náà. Lọ́lọ́run fi ní alam yara o.
ألم يروا كم أهلكنا من قبلهم من قرن مكناهم في الأرض ما لم نمكن لكم وأرسلنا السماء عليهم مدرارا وجعلنا الأنهار تجري من تحتهم فأهلكناهم بذنوبهم وأنشأنا من بعدهم قرنا آخرين.
ألم يروا كم أهلكنا من قبلهم من قرن مكناهم في الأرض ما لم نمكن لكم وأرسلنا السماء عليهم مدرارا وجعلنا الأنهار تجري من تحتهم فأهلكناهم بذنوبهم وأنشأنا من بعدهم قرنا آخرين.
Alam yarau kam ahlakna min qablihim min qarnin. Ọlọ́run ní ṣé wọn ò wá mọ̀ ni, wọn ò mọ̀, wọn ò rí, wọn ò wòye wípé àwọn Ọlọ́run ọba àwọn ìran kan tí wọ́n ti ṣáájú wọn àti pa wọ́n rẹ́. Ọlọ́run láà ti pa àwọn ìran kan rẹ́, àwọn kan tí wọ́n ti ṣáájú wọn láwọn àkókò tó ti pẹ́, Ọlọ́run la pa wọ́n rẹ́ pátápátá, a kó wọn kúrò lórí ilẹ̀. Àwọn tá a wá wí wọ̀nyí, makanahum fil ardi, Ọlọ́run ní àfún aláyé lò. Makanahum fil ardi ma lam numakkin lakum, Ọlọ́run la fún wa nípò lórílẹ̀ ayé yìí báyìí, irú ipò tá a fún ẹ̀yin, a fún aláyé lò, irú gbàláyè tá a gbà á láyè àgbẹ̀yìn láyè bẹ́ẹ̀. Ọlọ́run ní a fún wa lọ́pọ̀lọpọ̀ nǹkan, láwọn nǹkan àgbádùn, àwọn nǹkan mèremère tá a fi ṣayé, ní owó, ní ọmọ, ní ipò àti ní agbára, ní ìṣẹ̀dá. Ọlọ́run ní a yàtọ̀ sí yín. Minal amwal wal awlad wal amar wal ja, wọ́n níyì, wọ́n dùn rí, wọ́n lulẹ̀ ayé, wọ́n tẹ̀lẹ̀ nítẹ̀ pé ta lókùtà ń kú. Ọlọ́run la gbà ń láàyè, wọ́n láwọn ọmọ ogun tí a máa fọwọ́ gbáyà wípé man ashaddu minna quwwa, arínú wọn tí wọ́n fọwọ́ gbáyà pé ta ń lágbàá tó a.
Ọlọ́run ní wọn ò wá mà ní pé Ọlọ́run ọba tó ṣẹ̀dá wọn ó lágbára jù wọn lọ. Jalla jalaluhu. Ọlọ́run ní afún wa nípò, afún wa láyé lò, irú ipò, irú ìgbésí ayé tá a fún ẹ̀yin. Ọlọ́run wa ní kò mọ bẹ́ẹ̀ tó ń ti bí wọn ṣe wà yìí, wà arsalna samaa alayhim midrara. Ọlọ́run la fún abẹ arọ òjò láti sánmà léraléra ní tẹ̀léńtẹ̀lé. Àsìkò òjò, òjò àrọ̀, àsìkò ọyẹ́, ọyẹ́ amú, àsìkò ọ̀dá, ọ̀dá adá, àsìkò òtútù, òtútù amú, àsìkò ẹ̀rùn, ẹ̀rùn ń dé. Gbogbo àsìkò báyìí Ọlọ́run ní ààfin wọn ń lólé ayé, wọ́n ń gbádùn shay'an ba'da shay. Nǹkan kankan ni lẹ́yìn rẹ̀ á tún mú mi wá, lẹ́yìn rẹ̀ á tún mú mi wá. Oríṣiríṣi ìgbádùn Ọlọ́run la fún wa lórílẹ̀ ayé, wọ́n lólé ayé o. Waja'alna al-anhara tajri min tahtihim. Ọlọ́run la ní kí àbàtà ó máa sàn sálẹ̀ wọn, yẹn ni pé àwọn abúdò lóríṣiríṣi, àwọn odò lóríṣiríṣi, àwọn odò kéréje kéréje, àwọn odò ńláńlá, àwọn Abú odò Ọlọ́run la tún ṣe fún wa tí a ń rí lórí ilẹ̀ ayé. Aktharna alayhim amtara sama wayana bi al-ard. Ọlọ́run la jẹ́ kójú ọ̀pọ̀ òjò ń rọ̀ fún wa, àwọn arúgbìn lóríṣiríṣi lórílẹ̀ wọ́n sì ń jáde fún wa. Ọlọ́run ní gbogbo àwọn nǹkan wọ̀nyí àṣe istidirajan, àṣe ládàáwò fún wa ni o. Istidirajan wa imlahan lahum. Ọlọ́run ládàáwò la fi ṣe fún wa. Kéèyàn ọmọ máa wò pé òun ò ṣe tọ́lọ́run, òun ń ṣaburú, òun ń ṣe kèfèrí sọ́lọ́run. Ẹlòmíà ní àà Ọlọ́run a sì ń kírun yìí o, a sì ń gbààwẹ̀, ó sì á jẹ́ pé tàwọn jọ̀ọ́nú ẹ̀lì ní wà ń dà. Ó sì á já sí wípé gbogbo àwọn tí ò ṣe tọ́lọ́run ọba ní à ń lo mọ́tò rabandẹ̀ rabandẹ̀. Ọlọ́run ní dhalika mata'ul hayati dunya. Nǹkan ìgbádùn ayé lásán lélẹ́yìn òní, torí pé tó bá dàlí kìámọ̀ wọn ò ní nǹkan kan mọ́. Laysa lahum nasibun fil akhirah. Wọn ò lẹ́san kankan, wọn ò ní oore kan tí wọn ó tún gbà wájú Ọlọ́run mọ́. Wọ́n ti jẹ oore wọn lájẹ tán àjẹyó láyé ní ìbáyìí, ìyà ló kù fún alálì kìámà nítorí àìṣètò Ọlọ́run ọba. Ọlọ́run ní gbogbo àwọn wọ̀nyí, àwọn tí wọ́n ṣáájú inú àwọn ìran ìran, inú àwọn ìgbà tó ti ré kọjá àtàwọn tá a dá nínú gbani tá a pa wọ́n rẹ́. Ọlọ́run ní fa ahlaknahum bizunubihim la hawla wala quwwata illa billah. Ọlọ́run ní a pa wọ́n rẹ́ pẹ̀lú sábàbí ẹ̀ṣẹ̀ wọn. Allahumma la tuhlikna bidhunubina. Ọlọ́run má mà pa wá run pẹ̀lú àwọn ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀ṣẹ̀ pọ̀ lórílẹ̀‐èdè yìí jàmá. Ẹ̀ṣẹ̀, irú ẹ̀ṣẹ̀ wo làwọn ẹni ìṣáájú níṣẹ̀ táwọn máa ṣẹ̀ báyìí? Gbogbo àwọn oríṣiríṣi ẹ̀ṣẹ̀ tọ́lọ́run fi pa á rẹ́ nígbà náà, gbogbo ẹ̀ là ń dá. Àwọn tí ń jalè, àwọn tí ń parọ́, àwọn tí ń ṣàbòsí, jíjẹ àmánà, kò sí ìfọkàntán láwùjọ mọ́ lónìí. Bẹ́ẹ̀ náà lọtí mímu, bẹ́ẹ̀ náà níṣẹ́ nàbì, ìyẹn ṣìnà ṣíṣe tí wọ́n gbé wọ̀ bí ẹ̀wù. Òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ànábì ní khamsun bi khamsin, àwọn nǹkan márùn wọ́n ń bá nǹkan márùn rìn ni. Lára ẹ̀ náà ni gbogbo ká máa dín òṣùwọ̀n kù, torí pé ànábì ní gbogbo òjò tí wọ́n bá ń dín òṣùwọ̀n kù tí wọn ò síwọ́ kúò níbẹ̀, Ọlọ́run ó sì fọ̀dá dá wọn. Èèyàn lè wò pé òjò sì máa rọ̀, òun wá lọ̀ wọ́n oúnjẹ, òjò tí ó rọ̀ tẹ́ kó nǹkan ọrẹ oko tán tí ọ̀sán àlùbáríkà lórí ẹ̀. Ara ọ̀dá ni owó tẹ́ fi ra gan ò tiẹ̀ wá sí. Ẹ wá wo àkókò tá a wà yìí, ẹ worú mùsíbà tọ́lọ́run ọba àlékè ọlá tọ́lọ́run ọba wa dà sórílẹ̀ ayé gàbá dẹ́yà. Gbogbo orílẹ̀ ayé ló wá kárí. Ẹ wo kòrónà tí gbogbo wa tá a wá juwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ fàìsàn, afẹ́ akọ̀ ajuwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ torí ẹ̀ṣẹ̀ wa ni. Ọlọ́run ọba àlékè ọlá ti sọ fún wa nínú Alukur'ani Karim lọ́pọ̀lọpọ̀ ààyè, ma asọ́ba min musibatin fabima kasabat aidikum. Gbogbo musiba kan tí ń ṣẹlẹ̀ sí yín báyìí lórílẹ̀ ayé ò ní jẹ́ ní tí ó máa ṣẹlẹ̀ sí yín, tẹ́ ẹ fọwọ́ ara yín tì í wájú ni. Àti ṣẹlọ́run ọba jàmá, kọ́lọ́n kọ́ má fi ẹ̀ṣẹ̀ wà ẹ̀kọ́ mi pa wá rẹ́. Ọlọ́run fún wa nírò wípé àwọn tá a fún ní adùngbá lórílẹ̀ ayé tí wọ́n gbádùn tí wọ́n lo ipò, Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ wọn Sábàbí ẹ̀ṣẹ̀ wọn la fi pa wọ́n rẹ́. Ẹ wá wà wá náà, kí lọ́lọ́run ọba ò ṣe fún wa? Ọlọ́run ọba ń rọ̀jò fún wa, à ń bí máa lé ma, owó ń bẹ, ọrọ̀ ń bẹ, ipò ń bẹ, ọlá ń bẹ, àlàáfíà ń bẹ. Ẹ wá wo ń tà ń fi ránṣẹ́ sọ́lọ́run. Àwọn oríṣiríṣi ìwà ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ rabandẹ̀rabandẹ̀ láàrin ara wa àti láàrin wa sí Ọlọ́run ọba adẹ́dàá wa tó ṣẹ̀dá wa. Gbogbo ntọ́lọ̀ ní a máa ṣe, òun là ń ṣe, oníwùwà máa ṣe. Gbogbo ntọ́lọ̀ ní ká ṣe, òun là kórìíra, òun là fẹ́ máa ṣe. Jàmáà, àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí, òun náà lọ́lọ́run ọba máa fi ló fi ránṣẹ́ kòrónà sáyé. Ọlọ́run ọba rán kòrónà sáyé, mùsíbà àgbáyé ni. Kò mọ́ lágbọ̀n kan, kò mọ́ níbì kan, kò dá dúró níbì kan. Jàmáà, ẹwà tìgbà ó ti bẹ̀rẹ̀, ńjọ́ ní ó parí, níbo ni ó dé dúró, Ọlọ́run ọba nìkan ló mọ̀. Àfi ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn, ká máa tọrọ àforíjìn, ká dẹ̀ síwọ́ kú òǹbí ẹ̀ṣẹ̀. Torí pé ìwà àforíjìn kò dàbí ká síwọ́ kú níbi tí ọ̀dà tá à ń ṣe. Á síwọ́ kú òǹbí ẹ̀ṣẹ̀, tá a bá ti á síwọ́ kú òǹbí ẹ̀ṣẹ̀ yìí, tá a ronú pìwàdà, tá a padà sórí òfin Ọlọ́run ọba, dáadáa ó máa jẹ́ tiwa. Torí pé Ọlọ́run ọba ọba aláàánú ni, ọba oníkẹ́ ni, Ọlọ́run ọba ọ̀mà máa fẹ́ fìyà jẹ á. Ẹ wo àwa mùsùlùmí débi pé tí kì í bá ṣe pé àpẹẹrẹ ìbínú Ọlọ́run ọba, Ọlọ́run sì lé àjìnà sílé rẹ̀. Kàábà ò ṣeé súnmọ́, mọ́sálásí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ò ṣeé wọ̀. Kòrónà lé ẹnikẹ́ni, Ọlọ́run lé wa, Ọlọ́run fi agbára rẹ̀ tọ́lọ́run bá ṣe tán tí eléyìí máa yóò máa túmọ̀ sí fún wa wípé Ọlọ́run lọ́lọ́run. Gbogbo ẹni tí làákàyè rẹ̀ kúrú tí ń wòye pé àà ebi yẹn aláyé ó parẹ́, bó o láyé ó sì parẹ́, ẹ̀ à ń bí sí, à ń rẹ̀ sí, àwọn kan ń kú, àwọn kan ń dé. Jàmáà, sọ wá hàn sáwọn amukumẹ́kọ̀ọ́ ní ìsìn àbí ọ̀hàn sí wọn pé bọ́lọ̀ ń bá ṣe tán tó fẹ́ payé rẹ̀, má bayna tarfata àìní, Ọlọ́run ó dẹ̀ ká wa kú lórí ilẹ̀. Ẹ wo òkú ní Italy, ẹ wo òkú ní Spain, ẹ wo Germany, ẹ wo France náà, ẹ wo Russia, ẹ wo lẹ̀ China náà tí wọ́n daṣọ borọ́. Jàmáà, Ọlọ́run ló Wuhan, ó lò wọ́n ní sábàbí aburú fún gbogbo àgbáyé. Àìsàn fò jáde, apá ọ̀kálà lórí mọ́. Ẹ wo ohun tí kòrónà ń fojú ayé rí. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run ọba àlekè ọlá, Ọlọ́run ní fa ahlaknahum bidhunubihim. Àwọn tí wọ́n kọjá ní Ọlọ́run láà fi ìwà ẹ̀ṣẹ̀ wọn àfi pọ́n rẹ́, akáǹkù lórílẹ̀ ayé. Ṣùgbọ́n àfàyè lẹ̀kọ́ máa bẹ lófo bẹ́ẹ̀. Ọlọ́run ní wa anshana min ba'dihim qarnan akharin. Ìyẹn ni pé Ọlọ́run la wa tún ṣẹ̀dá lẹ́yìn tiwọn tá a ká wọn kúrò lórí ilẹ̀ tán. Ọlọ́run la tún kó àwọn ìran míì, àwọn àjọ míì, àwọn orí níjọ níjọ, Ọlọ́run la tún kó wọn wá sórílẹ̀ ayé táwọn náà tún wà lólè ayé. Ọlọ́run láwọn tẹ́ wá wà ńbẹ̀ báyìí, ẹ fi tiwọn ṣe ìkìlọ̀, ẹ fi ṣe àríkọ́gbọ́n, kẹ́ ẹ má ṣerú tiwọn, kẹ́yìn náà má bàa wá parun gẹ́lẹ́ báwọn ti parun. Àwọn pa àwọn òjíṣẹ́ Ọlọ́run nírọ́, wọ́n pèsè táwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tí a wá jẹ́, wọ́n pè nírọ́. Jàmáà, kí làwa náà máa ṣe lónìí? Apọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́. Ọlọ́run ní àyà sọ́tún ó sì la yà sí. Ọlọ́run ní ànàró ìjókòó la wà. Ọlọ́run ní àdọ̀bálẹ̀ àtàkàkà. Subhanallahi alazim. Gbogbo ntọ́lọ́run ọba tí ń yọ́nú sí, tọ́lọ́run ọba ń fẹ́, gbogbo ẹ̀ là ń kórìíra, gbogbo ẹ̀ là fẹ́. A sì là ń wá yọ́nú Ọlọ́run ọba. Àwa sàdúà, asbahana al-yawm du'auna la yustajab. Àwa ń sàdúà ń sàdúà, ọ̀dà gẹ́gẹ́ bí ipá dùn tiẹ̀ wàá gbà mọ́. Ilẹ̀ ń mọ́ wa, àdúrà ọgbà nítorí kíni? Bí sábàbí dhunubina, nítorí sábàbí àwọn àwà ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ wa. Iṣẹ́ ọwọ́ ọmọ ànábì Ádámù ọ̀dà jẹ̀má. Ọmọ èèyàn ó sì ń fi ọmọ èèyàn ẹgbẹ́ ara rẹ̀ ṣẹ́só. Àwa wíta ìwé àtúnrínú àwọn olórí burúkú ẹ̀dá tí a ń sọ fáwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn, àwọn agbódegbà èṣù, wípé tọ́ọ̀bà jẹ́ èèyàn, ọ́ jẹ́ èèyàn ni. Èèyàn ó jẹ ẹran èèyàn bí èèyàn ẹgbẹ́ rẹ̀ tó bá fẹ́ jẹ́ èèyàn. La hawla wala quwwata illa billah. Wọ́n ní tọ́ ọ kọ́kọ́ kọ̀yìn sọ́lọ́hun, ọ kọ̀yìn sọ́lọ́hun ná, Ọlọ́run tó dá ọ, ọba tó pilẹ̀ ìṣẹ̀dá rẹ̀, ọ kọ̀yìn sọ́lọ́hun. Ńgbọ̀ bá wa aráyé tán, Ọmọ wa túbá. Ta lọ́bọ̀ sàdéhùn pé àsìkò tó fẹ́ kọ̀yìn sọ́lọ́run ọba nìtọ́ kọ̀yìn tán ó rojú yí padà? Ta lọ́bọ̀ sàdéhùn wípé o ò ní kú sórí aburú tó ń ṣe nì? Ńlẹ̀ yẹn ò fi gbọ́dọ̀ máa fi ìtúbá lọ́ra. Oníkálukú wa lójú ọgán ní kété ní kíákíá oníkólúkúlùkù òtúbá, ká ronú pìwàdà, ká gbé ìwà ẹ̀ṣẹ̀ jùúlẹ̀. Májẹ̀mú ìtúbá, àlùfáà wa Sheikh Abdulrahman Al-Adari ó ṣàlàyé ẹ̀ fún wa. Àmájẹ̀mú ìtúbá àkọ́kọ́ òun náà ní ká kábàámọ̀ lórí níta àti ṣe kọjá pé ha Ọlọ́run, èmi náà mo dán yìí wò, èmi mo ṣerú àbòsí tó báyìí, mo borí ara mi sí i. Lẹ́yìn náà kẹ́yìn ó sì di àdìẹ ọkàn, kó di àmùrè sínú ẹ̀mí ẹ̀ wípé òun ò ní sẹ́rí síbi ẹ̀ṣẹ̀ yìí o. Ọ̀ àmúgbà mo ti túbá, n ò mutí mọ́. Ẹ wò ó, ẹ wo bí kòrónà bó ṣe dá àwọn èèyàn lẹ́kùn kú nílé ọtí. Ẹ wo kòrónà bó ṣe dá àwọn èèyàn lẹ́kùn kúò níbi ṣìnà. Ẹ wo kòrónà bó ṣe dá àwọn èèyàn lẹ́kùn kúò níbi rìbá. Ẹ wá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kòrónà ń dá wọn lẹ́kùn kankankan, wọ́n sì tún ń sèmí. Inna lillahi wa inna ilayhi raji'un. Kòrónà ń dá wọn lẹ́kùn ipe èmi rèé lẹ́nu ọ̀nà yín o, mo dé tán báyìí kí n kó sí ọ nímú, kí n kó sí ọ lójú, kí n kó sí ọ lẹ́nu. Ó sì ń mú dúkìá tọ́lọ́run ọba fún un, ó sì ń wà ń ṣe é bó ṣe wù. Ọjà tí ó tà ní pọ̀nkan ó sọ di pọ̀n 10, ó ní nítorí kòrónà ni. Sótì ìfi ọ́lẹ̀ náà, sótì lọ, sótì ìjì ọmọ aráyé mi. Dúkìá ètò ọba kójọ tán, níbo ló ń kó lọ? Sókòlò àlìkìyàmọ̀ ni. Mélòó mélòó ẹnu àwọn tí wọ́n ti wá kó ayé ọ̀hún náà jọ tí kòrónà ti mú wa lọ. Ṣé yóò fi wọn náà lẹ̀ nítorí kèétí lọ ń sì ń bẹ náà? Àwọn èèyàn sì kọ̀ wọn ò túbá. Ó burú jáì fáwọn èèyàn lónìí tó fi di pé nínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sì tún lọ rèé kó àwọn èèyàn nílé ọtí. Wọ́n ní wọ́n jókòó lé, wọ́n yìí tún lọ lé ọtí, wọ́n tún lọ rèé yọ ọtí mu. Kòrónà sì ń bẹ lẹ́nu ọ̀nà wọn. Ọlọ́run kó má fi ìwà ẹ̀ṣẹ̀ wa kó má pa wá rẹ́. Gẹ́lẹ́ bí àfa wa Abdulrahman Sudais hafizahullah, ìmáàmù haram nílùú Maka, nínú gbogbo ọ̀pọ̀lọpọ̀ àdúrà wọn, wọn a máa pé ìrẹ́ Ọlọ́run ọba a mama pa wá rẹ́ bí máa fa àlà sufa omina, pẹ̀lú táwọn akíndanidání àwọn òmùgọ̀ àti wọn ọmọ Ọlọ́run lọ́lọ́run pẹ̀lú tí wọ́n ń dánwò débi pé àáfàá ní Ọlọ́run má pa wá rẹ́ nítorí sábàbí àwọn tí ń farun gbọ̀n nù wa, ní tìtorí wípé mímọ farun gbọ̀n yìí haramu ni, àmọ́ wọn ò sí wọn bẹ́ẹ̀, wọ́n fani tí ó máa dán bíi kòlòǹjíà. Ẹ̀ṣẹ̀ wo ló kéré? Kò sí ẹ̀ṣẹ̀ kankan tó kéré níwájú Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Àwọn olùmọ̀ inú àwọn sálàfù sọ́ọ̀lẹ̀ wọ́n ní máa wo iṣẹ́ rẹ̀, gbogbo iṣẹ́ rẹ̀ bó ṣe lè wù kó pọ̀ tó, bó ṣe lè wù kó tóbi tó, máa wò bí nǹkan bíntín ni pé ah nǹkan kékeré náà mo sì àárí ṣe fọ́lọ́run. Wàá máa wo àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ bí òkè, bó ṣe lè wù kẹ́sẹ̀ ó kéré ma, torí pé òmùgọ̀ èèyàn akíndanidání aláìnílàákàyè òní ó máa wo ẹ̀ṣẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí eṣinṣin pé a wò báwọn èèyàn ní ń pààyàn, ìbọtí lásán làwa mú. Ah subhanallah, níwájú Ọlọ́run bó o lo ṣe fẹ́ rò ó níwájú Ọlọ́run tó fi fẹ́ jàre. Jàmáà, ká túbá, ká ronú pìwàdà, torí pé àyà yìí ó dẹ́rù bani gidigidi. Ọlọ́run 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 káàsà fún wa, Ọlọ́run pè á lákìyèsí pé hey, àwọn kan ti ṣe bẹ́ẹ̀ rí tá a ti ká wọn kúrò lórílẹ̀ ayé pẹ̀lú kíni? Bisábàbí dhunubihim, nítorí sábàbí ìwẹ̀ ẹ̀ṣẹ̀ wọn la fi pa wọn rẹ́. Òmíì ló tún wá dé yìí, sáwa náà wà ní túbá, torí pé Ọlọ́run ọba ní ńgbà tá a pa wọn tọ̀hún rẹ́, ayé ò fi bẹ́ẹ̀ parẹ́ náà. Ọlọ́run la tún ṣẹ̀dá àwọn míì lẹ́yìn wọn tí a ń gbélé ayé, tí a ń lólé ayé lọ. Naam.
ولو نزلنا عليك كتابا في قرطاس ولو نزلنا عليك كتابا في قرطاس فلمسوه بأيديهم لقال الذين كفروا إن هذا إلا سحر مبين.
ولو نزلنا عليك كتابا في قرطاس فلمسوه بأيديهم لقال الذين كفروا إن هذا إلا سحر مبين.
Ọlọ́run kó má ṣe ṣe àlékún àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fún wa. Èyí tá a gbọ́ náà, Ọlọ́run jẹ́ kó ṣe wá ní àǹfààní wa. Insha Allah á tún máa tẹ̀síwájú bí àkókò ṣe gbà, òun náà ni a ṣe ń lò. Kọ́lọ́n jẹ́ kí ohun tí a wí náà kó ṣe déédéé ìyọ́nú rẹ̀. Èyí tí a wí tó jẹ́ àṣìṣe, kọ́lọ́n kó ṣe àforíjìn ẹ̀ṣẹ̀ wa fún wa. Kọ́lọ́n kó gba ìbádà wa nínú oṣù Ramadan yìí. Àìsàn tó kárí ayé yìí, kọ́lọ́n kó bá ní ká kúrò lórílẹ̀ ayé. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.